Àpamádà elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.
Sanre fún wa. Ẹ ṣe tẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé Ìdòwú gorí ẹsẹ̀ ẹbẹ̀ yẹn kọjá. Ojú oníjó gidi, oníjó tó ti jó ní gbogbo àgbáyé, bí ò tiẹ̀ jẹ́ ní gbogbo àgbáyé international, ó ti lọ Republic of Benin lójú wa, ó lọ jó ni, ó lọ Àbújá, ó lọ jó ni. Níjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́, gbogbo nǹkan kí nǹkan tí Ìkẹ́nnẹ́ bá fẹ́ ṣe, tí Ìdòwú ò bá tí ìwà jó, nǹkan náà ò tí ì dùn. Ó jó f'Ọbásanjọ́, ó jó fún Gbénga Daniel, ó jó fún Jonathan, gbogbo wọn pátá ló fi jó jíjó ló fi dá lára yá. Ìdòwú, tètè ẹ bá ń já níbi tó o bá wà, àwa ni, àwa là ń sọ tó o ṣe. Awọ̀lú Ọlọ́run Fẹ́mi, Ọbáfẹ́mi Awọ̀lú, ẹkú àmúmọ́ra, ẹkú àtẹ̀mọ́ra. Awọ̀lú, ká dúpẹ́ fọlọ́run, ká ní ìwọ náà ti lọ ń kọ́, kí la fẹ́ máa wí o. Ẹnìkan sọ ní bí ó ní tápá ò bá ṣe bó ṣe ṣe, bóyá ọ̀rẹ́ lè má tó bó ṣe tó, ṣùgbọ́n àtòrí nǹkan ṣe kan lọ́lọ́wọ́n ọba. Ó yọ lọ́wọ́n ọba kó tó ṣe tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó yọ lọ́wọ́n ọba. Awọ̀lú ò gbọ́dọ̀ dá lọ́hùn lẹ́jọ́. Dúpẹ́ fọlọ́wọ́n ọba ọ̀gá ògo wípé ó ṣe ohun tó fẹ́ ní dáadáa. Awọ̀lú, mo bá ẹ dúpẹ́ púpọ̀ púpọ̀. Tí wọ́n bá léèyàn ti rí kú fìrí, tí wọ́n bá ló ti rí kú e, tó bá ló ti bá kú jà, Awọ̀lú ti ṣe lójú mi, ó ti tẹ́ ẹ̀ẹ̀mejì tí ò bá tó mẹ́ta. Ẹ̀yìn tapá ni wọ́n pè mí wípé kí n tún wá o, kíní kan tún ti ṣẹlẹ̀ ńgbà kan. Mo tún débẹ̀, mo rọ́bà Fẹ́mi Awọ̀lú léni, àwa tún rè. Ká dúpẹ́ fọlọ́wọ́n ọba. Orí tó bá lugi, tó bá lu ọ̀pẹ, tí ò bá fọ́, orí ọ̀hún ò ní fọ́ láéláé. Awọ̀lú, téèyàn kan bá wá ní kó o kú, sọ fún wọn wípé ìdí gbígbẹ kì í lójú pewé, òkú ọ̀pẹ wọn gbọ́dọ̀ yọmọ, abẹ́rẹ́ àjáde wọn ò ní lójú ìhúnṣọ, kájèrè ó lójú bomi dúró iná ni ẹ̀là ìlẹ̀kẹ̀ wọn ò ní lójú bíbọ̀ lókun. Olú orógbó Fáṣọ̀rọ̀ àjàká gẹ́gẹ́ tí ẹlẹ́ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kò fẹ́ rí wá gbé Ọbáfẹ́mi Awọ̀lú lékè àwọn abínú ẹni, nítorí tọmọ owó bá ń ké karara tí ń ké kọlọ́rọ́ ìdá onígbẹ̀yìn àgbẹ̀dẹ òṣìbàtà wọn ní bọ́ńdọ̀ odò kí wọ́n dẹ̀. Awọ̀lú, jẹ́ ká dúpẹ́ fọlọ́run ọba. Eléyìí tó kù, Olúwa bá tó máa ṣe ní rẹpẹtẹ, àlàáfíà tó pé, owó ńláńlá ló máa máa rí. Irinṣẹ́ yìí, owó ló máa fi pa. Babaláwo ní aṣápá ọ̀làwọ̀lú arìnrìnwọ̀lú akájọ alájọ fẹ́lẹ́sùdá ìṣúgbà wá sílé, mo gbà mo fi pamọ́, mo gbà mo fi sọ́dọ̀. Aṣápá ọ̀làwọ̀lú là á pè fá, arìnrìnwọ̀lú là á pè ṣọ̀dàrà, akájọ alájọ fẹ́lẹ́sùdá là á pa àwọn ìyá mi. Èṣù gbà wá sílé lórúkọ tí à ń kówó, mo gbà mo fi sápò lórúkọ tí à ń pàpò, mo gbà mo fi sọ́dọ̀ lórúkọ tí à ń pè kọ̀kọ̀. Ifá, jẹ́ ká wọ̀lú àtìmí àtẹ̀yìn, ká lówó wẹ́wẹ́ tiwa lápò, jẹ́ ká lówó ńláńlá ní kọ̀kọ̀. Nítorí kíni? Owó wẹ́wẹ́ yẹ owó àpò, owó ńláńlá yẹ owó ìkọ̀kọ̀, bí irú owó tí wọ́n ń gbé sí báǹkì. Èmi ò ní gbé tèmi lọ sí bẹ́ẹ̀sì báǹkì Nàìjíríà ni mo máa gbé lọ. Gbogbo yín pátápátá, ẹ nípa owó yín kẹ́ ẹ dà sínú apẹ̀rẹ̀, ẹ ṣàmì ẹ̀. Owó ńlá ni wọ́n fi ń rẹran ńlá o. Àgbàlagbà owó ni wọ́n fi ń ra màálù. Ẹnìkan ò ní fowó kékeré rẹ ṣí tagiri òní ṣọwọ́ wá sílé ayé, a ò ní ṣọwọ́, ẹ ṣàmì ẹ̀. Gbogbo ẹbí Ìdòwú, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àmúmọ́ra, àní rírú ẹ̀ mọ́ nínú ilé yín, ẹ ṣàmì ẹ̀, ẹ ṣàmì. Ṣùgbọ́n Ọní ti kú, Ọní ò tí ì kú. Ìdòwú ti kú, Ìdòwú ò tí ì kú. Bí ọdún Pòfẹ́sọ̀ Elékùtẹ̀, ǹjẹ́ ẹ bá lélẹ̀ ń ṣe, ẹ má jẹ́ kó bàjẹ́, ẹ ṣe upgrade, kẹ́ modernize, kẹ́ jẹ́ kó di ńlá nínú ilé ẹni ọlá, kó tún máa dùn púpọ̀ púpọ̀. Nínú iṣẹ́ alágbe, alágbe tí ń lówó, alágbe tí ń kọ́lé, alágbe tí ń ralẹ̀. Ó yà mí lẹ́nu nígbà tí Táyé Currency sọ pé owó tó lọ sí CBS ó tó 100 million. Mo wá ní alágbe, ṣé ó náwó orú èyí? Àfìgbà tó fèpè gbẹnu fáwọn tó ní kó wá tọ́jú owó sínú golo. Mo dúpẹ́. Gbogbo ẹ̀yin ẹbí Ìdòwú, iṣẹ́ yìí ò ní parẹ́ mọ́ yín lọ́wọ́, ẹ ṣàmì ẹ̀. Kò ní parẹ́ o. Pòfẹ́sọ̀ Elékùtẹ̀, Ó inú mi dùn púpọ̀ púpọ̀ ìgbà tí wà á ti awọ̀ lójọ bí àwòrin kọ a rí i wípé o ti ṣe déédéé agbo, o ti mọ bó o ṣe lè míìsì mọ́ àwọn olórin kó má bàa bọ́ọ̀lẹ̀ púpọ̀. Èmi ò mọ̀ ọ́ jó, mi ò mọ̀ ọ́ lù, ṣùgbọ́n mo lè sí wọn jẹ. Yàtọ̀ sí pé kí n sí wọn jẹ ní tí ò bá tọ́, mo mọ̀ tó tọ́, mo lè sọ fún gbogbo wọn kéré ó dùn ká mọ̀ tá à ń sọ, ká tún mọṣẹ́ tá à ń ṣe. Gbogbo ẹ̀yin onílù yẹn ní ṣọ́kú ẹ̀ ṣàmì ẹ̀, ọpọlọ yóò ní bàjẹ́, inú yín á máa dùn nígbà gbogbo ni, nítorí wípé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í lọ sóde ìbànújẹ́, gángan kì í lọ sóde ìbànújẹ́. Lágbára Ọlọ́run, ẹ ní lọ sóde ìbànújẹ́, ẹ ṣàmì ẹ̀. Ọjọ́ tó bá fẹ́ rò wò ó, Ifá ń lọ sílé ẹ̀ nílé Àdó. Ọjọ́ tó bá fẹ́ rò wò ó, Ògún lọ ilé ẹ̀ nírè. Ọjọ́ tó bá fẹ́ rò wò ó, Ṣàngó lọ ilé ẹ̀ ní Kòso. Ọjọ́ tó bá fẹ́ rò wò ó, Ọya lọ ilé ẹ̀ nílé Ìrá. Ọjọ́ tó bá fẹ́ rò wò ó, Ọbàtálá ń re ilé ẹ̀ nírọ̀jẹ́. Ọjọ́ tó bá fẹ́ burú, ọ̀wọ́n àpabìdà aṣọ bíbí rere fún gbogbo yẹn, ṣàmì ẹ̀. Kí n tó máa lọ, Gani Olúbìkì lèmi ń jẹ́ Akọ́láwọlé Ọ̀nàbànjọ. Mo ti kí gbogbo yín pátápátá.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.